Ẹ mà káàbọ̀ sórí ètò yín, ètò wa yìí náà ni, Still on the Matter, Yorùbá Nation ni, no retreat, no surrender. Ìròyìn ayọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó jàgídíjàgó. A kú oríire o, gbogbo ọmọ Yorùbá. Wọ́n ti padà gbà láti fún wa ní ohun tí a ti ń retí, ohun tí à ń pariwo fún, ohun tí à ń ké gbàjarè rẹ̀ kiri fún. Wọ́n ti gbà láti fún wa ní ohun tí à ń tọrọ o. Ìròyìn gan lásán ó tó ìdùnnú fún mi lọ́tọ̀. Àṣé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe, àfi ohun tí ò bá fẹ́ ṣe ni. Bákan náà kò sí ohun tí àwọn ìjọba wa náà ò lè ṣe, àfi tí wọn ò bá fẹ́ ṣe ni. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ó ṣe gbà wọ́n lódidi ìgbà tó tó yìí kó tó dá wa lóhùn tá à ń fẹ́. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire o. Ṣé inú mi kàn ń dùn ni? Inú mi ń dùn débi pé mo mú orin ayọ̀ sẹ́nu. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń pa wá lẹ́kún o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ohun tá a ti ń ké fún o, bàbá ti ṣe o. Àwọn Fúlàní fúnra wọn ni o. Ẹ gbọ́ ìròyìn yìí. Àwọn Fúlàní fúnra wọn ti bá wa fẹnu ara wọn sọ. Ó yà yín lẹ́nu, ó shock mi gan bákan. Àwọn Fúlàní ti fúnra ara wọn fẹnu ara wọn bá wa sọ. Ẹ jọ̀ọ́, in as much as possible, ẹ send àtẹ̀jíṣẹ́ yìí káàkiri. Ẹ jẹ́ kó dé everywhere, ẹ jẹ́ kó go viral. Ẹ jẹ́ kó rí gbogbo àwọn tí wọ́n mọ̀ pé kò lè ṣeé ṣe pé kí Yorùbá pín, gbogbo àwọn tí wọ́n rò wípé wọn ò ní fún wa ní freedom tiwa, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ti ṣe. Ẹ jẹ́ kí gbogbo àwọn ènìyàn tí wọ́n ti rò wá pin wípé a ò ní bọ́, wípé igbe lásán la kàn ń pa, kò dé òkè, ẹ jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ti ṣe o, ó ti yà wọ́n lẹ́nu. Ẹ jẹ́ kó mọ̀ wípé gbogbo làálàá bàbá wa Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wípé wàhálà wọn, làálàá wọn kò já sásán. Mo kí yín dáadáa, bàbá wa, a kú oríire yìí, nítorí wípé ìlàkàkà yín ò já sásán, wàhálà yín ò já sásán lórí wa. Olóyè Sunday Ìgbòho, mo kí yín bàbá, mo kí yín bàbá. Ẹkùn ọkọ Fúlàní, owó bàbá dámì, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rẹ́rìn, ẹ dákun, ẹja sọpá rẹ́rìn. Bàbá, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, ẹ kú iṣẹ́ takuntakun. Bákan náà, mi ò lè gbàgbé bàbá wa, olóyè wa, Professor Adébámijí Akíntóyè. Àwọn bàbá wa ni, àwọn bàbá táwa mọ̀ ní wípé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Mo kí yín, a kú oríire yìí. Tó bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin ènìyàn mi, ọmọ ọ̀ká mà ti ṣekú pọ̀ ká báyìí o. Àwọn àgbààgbà Fúlàní wọ́n ti yarí, wọ́n ti figbé bánú, wọ́n ti gbé ìgbésẹ̀ kan kíákíá báyìí báyìí. Ẹ gbọ́ ohun tí wọ́n gbé. Wọ́n ti fi ọwọ́ ara wọn pè fún ìpínyà ní kíákíá. Wọ́n ti fọwọ́ ara wọn pè fún ìpínyà ní kíákíá báyìí báyìí. Èyí ni news ọ̀rọ̀ náà. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ gbọ́ o, inú burúkú ti bí àwọn àgbààgbà Haúsá. Ìbínú yìí dẹ̀ ṣe kí ni, ó favour àwa. Kódà ó rọ̀ wá lọ́rùn, ṣùgbọ́n kò rọgbọ fún wọn, nítorí wípé kí ni, ọmọ inú ọká ti ṣekú pọká báyìí. Bíi ti báwo? Ẹ rántí wípé àwọn ló sọ wípé kí àwọn ọmọ wọn máa ṣe kí ni, kó máa dá ìjà, kó máa dá wọ̀rọ̀wọ́rù sílẹ̀, wípé àwọn ò ní jẹ́ ká lọ. Ṣùgbọ́n báyìí o, Ó dàbí wípé wọ́n rí i pé gbogbo ọ̀nà tó ń gbé kò kí kò jẹ́ wá. Wọ́n wá ti pariwo wípé sẹ́ àwọn fẹ́ kí a lọ ni o. Ṣé rí gbogbo wa, inú wa dùn. Ó jẹ́ ìyàlẹ́nu fún wa. Gbogbo wa là ń rí iṣẹ́ ribiribi, gbogbo wa là ń gbọ́ àwọn iṣẹ́ ribiribi tí àwọn bàbá wa Professor Bámijí Akíntóyè ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti bàbá wa olóyè ní ẹni ńlá ni ọlọ́lá jùlọ wa tí a mọ̀ sí bàbá wa Olóyè Sunday Ìgbòho. Gbogbo wa là ń ríṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Kódà àwọn international community, wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára. Wọ́n ní kí wọ́n fún wa ní òmìnira wa ní kíákíá. Wọ́n fún Nigeria government ní pressure lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ní pé kí a gbé ìgbésẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ pé kí a fi wá sílẹ̀, kó ní kálukú ó máa dá lọ. Ẹ wo yìí lásán, ìròyìn gan ó múnú mi dùn, ó múnú mi dùn nítorí wípé ohun tá a ti ń retí látijọ́ yìí ni Ọlọ́run ti ṣe. Still on the matter náà ni Yorùbá Nation náà ni. No retreat, no surrender. We still keep saying it until they give us fully. See, ẹ jẹ́ ká ṣètún máa tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri kí àwọn ènìyàn mọ̀ wípé we will still keep saying it until we achieve our aim. Ẹ gbọ́ àwọn táwọn ènìyàn sọ. Congratulations o, Yorùbá Nation is now totally free. Olúwo ṣé o. Congratulations to Yorùbá land, Chief Sunday Igboho and Baba Akintoye. God bless you. Yorùbá Nation, no going back. Ẹ gbọ́ ohun tí àwọn ènìyàn míì tún sọ. President Tinubu, we need total freedom for Chief Sunday Adeyemo Igboho. Is not a criminal but a freedom fighter. Òótọ́ ni. Ẹ dákun, torí ẹ ti sọ, ẹ ti ní pé bí a ṣe ń sọ yìí, bí a ṣe ń pariwo pé à ń fi èébú sí i, a ò bú yín mọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ báyìí o. Ẹ dákun, ẹ bá wa fi bàbá wa olóyè wálẹ̀, ẹ fi olùgbèjà wálẹ̀, nítorí wípé òun gan-an là ń wò lójú báyìí. Tó ẹ jẹ́ ká tún ka àwọn àtẹ̀jíṣẹ́ méjì sí i. Congratulations to the Yorùbá Nation, no going back, we want total freedom. Tó ọmọ Yorùbá àtàtà, a kú oríire, ayọ̀ ìyá bá wa kalẹ̀. Àfi kí àwa gan ṣe kí ni, ká dìde ká jà fúnra wa ni o. Tó in as much as possible, please subscribe into this, share it, let it go viral, let people know that this is what we want. Yorùbá Nation náà sì ni. Onto this channel, onto this station again, I'm using this opportunity to say goodbye.